Hello, sir. Hello.
Yes, sir. I'm hungry, sir.
Okay. So last class a ti, okay, kí n kọ brief ní àwọn kan tí a discuss about ní last class. A stop sí orí terminologies nínú trading. A ti sọ̀rọ̀ nípa currency pair, àwọn oríṣiríṣi currency pair tá a ní, minor currency, exotic pairs and the major currency. A ti sọ oríṣiríṣi àwọn currency yẹn. A dẹ̀ sọ fún wa wípé fún àwa tó yẹ kó a ṣe bẹ̀rẹ̀, a fẹ́ máa trade the major currency pair tàbí nínú àwọn minor currency pair òun la fẹ́ máa trade. So mo sọ fún wa pé a ní lot size àti pips, wípé àwọn ló máa ń jẹ́ ká mọ iye tí a fẹ́ make nínú trading, òun ló máa determine profit wa. So mo sọ fún wa pé lot size àti pips ó ní calculation nínú. So a sì máa padà wá sí orí eléyìí. So ní last class wa tó wá kọjá lọ, a sọ̀rọ̀ nípa àwọn oríṣiríṣi type of analysis tí a ní. Mo sọ fún wa pé a ní technical analysis, fundamental, sentimental. Technical ní ṣe pẹ̀lú àwọn tools tí à ń lò láti fi trade. Fundamental yẹn ní ṣe pẹ̀lú news. Sentimental ó ní ṣe pẹ̀lú èròǹgbà àwọn trader. Trade management, ìyẹn ni bí a ṣe ń set risk wa, bá ṣe mọ nǹkan tí a fẹ́ pa ní owó. Emotion wa náà dẹ̀ ní ṣe pẹ̀lú bí àwa fúnra wa ṣe ń behave, ìhùwàsí wa, bí a ṣe ń ṣe nígbà tí trade wa tó ń run lọ lọ́wọ́. Ṣóyé? So a wá sọ̀rọ̀ nípa type of charts, àwọn oríṣi chart tí a ní, that is bí àwòrán chart tá a fẹ́ máa wò ipò kí a chart náírà lélẹ́yìí o, báyìí ló ṣe rí o. So ní àwọn chart yẹn, a ní three major one. A ní line charts, bar chart àti candlestick charts. Ṣùgbọ́n candlestick chart yìí, òun gangan la máa sọ̀rọ̀ nípa ẹ̀, torí òun ló ń bá wa sọ̀rọ̀ nínú market. Ó ń jẹ́ kí a mọ nǹkan tó ń lọ láàárín àwọn tí wọ́n fẹ́ rà àti àwọn tí òun gangan ni à ń pè ní candlestick charts. So a fẹ́ bẹ̀rẹ̀ láti máa sọ nípa candlestick charts. Tá a bá wo screen mi sìn, a máa rí bullish and bearish candle. Nǹkan tá a fi ń pè ní candlestick ni pé ó dàbí candle, bí our normal candlestick tí a fi àbẹ́là tí a fi ń tàn, tá à ń tàn. So àwọn òkè yìí dàbí òwú, ṣùgbọ́n nǹkan tá à ń pè nínú trading, à ń pè ní high. Tó bá ní nísàlẹ̀, à ń pè ní low. Tó bá ní lókè, à ń pè ní high. Tó bá ní nísàlẹ̀, à ń pè ní low. Candlestick wa dẹ̀ ní open, ó dẹ̀ ní close. Ìyẹn túmọ̀ sí pé ibi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó parí sí. Kí ni nǹkan tí candlestick yìí ń sọ fún wa gangan, àti pé kí ni àwọn nǹkan tó rọ̀ mọ́? Ó ń sọ fún wa ìgbà tí price bẹ̀rẹ̀. Ó ń jẹ́ ká mọ̀ pé okay o, ní àkókò yìí, ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rà tí wọ́n ń tà, iye báyìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ìdúnàdúrà wọn. Iye báyìí ni ó parí sí, bóyá àwọn tó ń tà ní àbí àwọn tí ó ń rà, iye báyìí ni owó yẹn parí sí. High price yẹn máa jẹ́ ká mọ̀ pé iye tó ga jù tí price dé ní àkókò yẹn. Low, òun ni iye tó lọlẹ̀ jù èyí tí price dé ní àkókò yẹn. So àwọn nǹkan tó dẹ̀ tún wà lára candlestick tá à ń rí, òun ni body, wick. Wick a lè pè ní shadow. High, ṣe rí kíní tó gùn lọ sókè yìí, òun gangan là ń pè ní wick. Eléyìí tó gùn wá sísàlẹ̀ yìí, òun là ń pè ní wick. Tẹ́ ẹ̀ bá pè ní wick, àwọn míì máa ń pè ní shadow. Ara yìí tí ó ní full colour green yìí, òun là ń pè ní body. À ń pè ní body. Okay, let me set this to ara yìí tó full yìí, à ń pè ní body. Bullish candlestick. Ìgbà tí à ń sọ̀rọ̀ nípa bullish, mo sọ fún wa wípé ó jẹ́ market tó ń lọ sókè.
Ó túmọ̀ sí wípé tí nǹkan bá ń lọ sókè, ibo ló ti máa bẹ̀rẹ̀? Ó máa bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀. Tí bullish candlestick bá fẹ́ bẹ̀rẹ̀, ó máa bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀, ó máa parí sí òkè. Nǹkan tí bullish candlestick ní, òun náà ni bearish candlestick ní, àmọ́ ìyàtọ̀ díẹ̀ náà ló wà lára ẹ̀. Ó dàbí ìgbà tá a bá sọ̀rọ̀ nípa ọkùnrin àti obìnrin, a jọ ní àwọn nǹkan kan tó pa wá pọ̀, a dẹ̀ ní nǹkan tó yà wá sọ́tọ̀. Bẹ́ẹ̀ náà ni bullish candlestick àti bearish candlestick. Bullish candlestick, òun open láti ìsàlẹ̀, ṣùgbọ́n tá a bá ti ń sọ̀rọ̀ nípa bearish candlestick yẹn, ó ń jẹ́ ká mọ̀ wípé market ń wá sísàlẹ̀. Tí nǹkan bá dẹ̀ ń wá sísàlẹ̀, níbo ló ti ń bẹ̀rẹ̀? Ó ń bẹ̀rẹ̀ láti òkè. So market yẹn ń bẹ̀rẹ̀ láti òkè, ó drop wá sísàlẹ̀. Ẹ rí i pé high tó wà níbi bullish, òun náà ló wà níbi bearish. Low tó wà ní bullish, òun náà ló wà ní bearish. Open títí bullish, ó wà nísàlẹ̀. Open títí bearish, ó wà ní òkè. Títí bullish wà nísàlẹ̀ nítorí pé òun lọ sí òkè. Títí bearish, ó wà ní òkè títorí pé òun lọ sí ìsàlẹ̀. Close bullish, ó wà lókè torí pé òkè ló parí sí. Close bearish, ó parí sí ìsàlẹ̀ torí pé ìsàlẹ̀ ni òun parí sí. So àwọn candlestick yìí, a wá ní wọn lóríṣiríṣi. Àwọn oríṣiríṣi candlestick yìí, wọ́n ń sọ fún wa wípé tá bá rí eléyìí o, tá bá rí lágbájá o, tá bá rí tàmẹ̀dò, nǹkan báyìí ló ń sọ fún wa. Ó dàbí ìgbà tá bá sọ̀rọ̀ nípa èèyàn, tá bá sọ̀rọ̀ nípa bí ọkùnrin, ẹ mọ̀ pé nísìnyí, for example nísìnyí tí mo sọ pé bullish candlestick yìí nísìnyí, nínú bullish candlestick, a ní candlestick tó pọ̀ tí wọ́n jẹ́ bullish candlestick, tó yẹ pé àwọn náà sọ fún wa wípé a lè rà, pé market yìí ń lọ sókè ni, torí gbogbo àwọn bullish candlestick tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀, gbogbo wọn sọ fún wa pé market ń lọ sókè, ṣùgbọ́n wọ́n ní ìyàtọ̀, kò ṣe bákan náà ni gbogbo wọn ṣe rí. Fún ẹ mọ̀ pé gender base, a ní ọkùnrin, a ní obìnrin. Tá a bá sọ̀rọ̀ nípa ọkùnrin, ọkùnrin náà pé oríṣiríṣi. Kúkúrú wà, gíga wà, èèyàn tó sanra, èèyàn tí kò sanra, ìmíì jáfín, ìmíì dúdú. So bẹ́ẹ̀ náà la ṣe ní bullish candlestick tó jẹ́ oríṣiríṣi. Ìmíì wà máa wà tó máa gùn, ìmíì wà tó máa kéré, ìmíì wà tó máa ṣe bákan, ṣùgbọ́n bullish candle náà ni. Bá ṣe ní nínú ọkùnrin náà pé kò báyìí pé eléyìí ti sanra ju kíníkan kíníkan bọ̀, ọkùnrin náà ṣáà ni. Eléyìí ó ti pupa jù, obìnrin náà ṣáà ni. So a máa máa sọ̀rọ̀ nípa àwọn bullish candlestick àti bearish candlestick. Tá a bá ti rí bullish candlestick, bullish candlestick yìí ń sọ fún wa wípé àwọn tí wọ́n ń rà, wọ́n wà nínú market. Bearish candlestick, ó sọ fún wa wípé àwọn tí wọ́n ń tà, wọ́n wà nínú market. Ẹ jẹ́ ká lọ sí ojú chart kí n fi hàn wá candlestick wa ṣe rí. Now, ní ojú chart wa ń sìn yìí, ẹ jẹ́ kí n change chart yìí. Ní ojú chart yìí ń sìn, a máa rí àwọn nǹkan lójú chart mi tí a ní colour red àti colour green. Àwọn nǹkan tá à ń wò lójú screen mi yìí, òun là ń pè ní candlesticks. Candlesticks gẹ́gẹ́ bó ṣe wà nínú slide wa ń bì, green àti red. Àmọ́ tó bá yá o, a lè change colour fúnra wa. Ó ṣe change. A lè rí pé bóyá a ò like red, colour míì la like, a lè pààrọ̀ colour tó wà níbẹ̀. Tá bá rò pé bóyá a fẹ́ green, a lè pààrọ̀ green tó wà níbẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tá à ń wò yìí, òun là ń pè ní candlestick. Ó ń sọ fún wa gbogbo nǹkan tá à ń wò lójú chart yìí, ó ń jẹ́ kí a mọ bí movement ṣe ń lọ láàárín àwọn tí wọ́n ń rà àti àwọn tí wọ́n ń tà. Ó ń jẹ́ kí a mọ̀ pé ní àkókò báyìí o, àwọn tí wọ́n ń rà, àwọn ló dominate nínú market. Ní àkókò báyìí o, àwọn tí wọ́n ń tà, àwọn ni wọ́n ń dominate market. Òun ni candlestick analysis. A dẹ̀ lóríṣiríṣi candlestick. So candlestick náà, tẹ́ bá wo òkè chart mi yìí, ibi tí cursor mi wà yìí, ẹ máa rí oríṣiríṣi time, à ń pè ní time frame.
15 minutes, 30 minutes, 1 hour, 2 hour, 4 day, one week, one month, 3 months. A sì ní àwọn àkókò míì tó jẹ́ bí 1 minute, 2 minutes. So kí ni àwọn àkókò yìí wá, kí ni ó ní ṣe pẹ̀lú candlestick? Tí ẹ bá gbé chart yín bí eléyìí lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, ó wà ní one day chart. One day chart tó wà, ó túmọ̀ sí pé àwọn candlestick tí wọ́n bá ń wà ní ojú chart yìí, ọjọ́ kọ̀ọ̀kan ni gbogbo wọn fi ń form. Irú eléyìí tó jẹ́ colour red yìí tó gùn yìí, pé ọjọ́ kan òun ló fi form. Eléyìí tó wà lọ́wọ́lọ́wọ́ ní colour green, ọjọ́ kan ló sì fi, èní ò tí ì parí. Tá a bá wo ọ̀tún níbi apá ibi tí mo wà yìí, ẹ máa rí pé ó ní bí nọ́mbà tó kọ yìí, òun ní iye exchange rate tó wà nínú Australian dollar àti US dollar. Ẹ máa rí pé a rí nǹkan míì nísàlẹ̀. Nǹkan tó wà nísàlẹ̀ ní time tó kù tí ìrìn àjò candlestick yìí máa fi parí, tó máa fi pé one day. Eléyìí sọ fún wa pé ó kù 6 hours 34 minutes. Àmọ́ ní lọ́wọ́lọ́wọ́ tá yín sọ̀rọ̀ báyìí, price tí wọ́n exchange ẹ̀ lélẹ̀. So candlestick yìí náà máa rìn fún odidi ọjọ́ kan. Bearish yìí ti ṣe titi ẹ̀ ní ọjọ́ kan, gbogbo àwọn yòókù ọjọ́ kọ̀ọ̀kan. Tá a bá wá change chart wa, tá a gbé sí 4 hour chart kan náà la ṣe wá, kò ṣe pé bí a ti kúrò ń bẹ̀ o, ṣùgbọ́n àwọn candlestick yẹn máa tún wá pọ̀ sí i, ó máa fọ́ sí wẹ́lẹ́wẹ́lẹ́ fún wa. Àwọn candlestick yẹn máa wá pín ní 4 4 4 4 hours. Wákàtí mẹ́rin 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 làwọn candlestick yẹn máa wá pín sí. Ó túmọ̀ sí pé ẹyọ kọ̀ọ̀kan lójú chart 4 hours, 4 hour ló fi form. Yálà ó tóbi ní àbó kéré, 4 hour ló fi form. Tá a bá gbé sí 1 hour, ó túmọ̀ sí pé candlestick tó wà lójú 1 hour chart, one one hour ni àwọn candlestick yẹn fi form. Tá a bá gbé sí 15 minutes, òun náà sọ fún wa wípé 15 15 minute interval òun ni candlestick yẹn tí ó fi form. Ṣé ẹ̀ ń fọkàn bá mi lọ? So candlestick, ẹ jẹ́ kí n tún tún àlàyé nǹkan tó wà ní ojú slide tí a ṣe tán sìn, kí n tún ṣàlàyé fún wa. Bullish candlestick rèé, a fi bullish candlestick ṣe colour green. Bearish candlestick rèé, a fi òun ṣe colour red. Ṣe rí gbogbo ara èyí tó ní colour green yìí, òun là ń pè ní body. Ẹ mú ìwé yín jáde báyẹn o, kẹ́ máa kọ́ o. Òun là ń pè ní body. Gbogbo ara eléyìí náà là ń pè ní body, body of the candlestick. Àwọn nǹkan tó dẹ̀ so mọ́ candlestick ní high, low, open, close. High yẹn ó túmọ̀ sí pé ibi tó ga jù tí candlestick yẹn dé. Tá a bá lóru candlestick yìí fún àpẹẹrẹ, a sọ fún wa pé candlestick náà máa ń ní wick. Wick yẹn ló dàbí òwú, ṣùgbọ́n kò kí ń ṣe gbogbo candlestick ló máa ń ní wick. Àwọn candlestick míì máa wà tó pé wọ́n ní ní wick. A máa máa sọ̀rọ̀ lórí ẹ̀ nígbà tá a bá ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Mo ti sọ fún wa síwájú pé oríṣiríṣi candlestick la ní. So ẹ jẹ́ ká fi àpẹẹrẹ èyí tó ní wick àti tí kò ní wick fi ṣe àpẹẹrẹ fún wa. So ní bullish candlestick, mo sọ fún wa pé ó máa open láti ìsàlẹ̀. Ìsàlẹ̀ yìí báyìí òun ni open, ìsàlẹ̀ yìí ni open, òkè òun ni close, ara yìí ni body. Ṣe rí àwọn òwú méjèèjì yìí, òun là ń pè ní wick. Wick, a dẹ̀ lè tún pè ní shadow. Ṣe wá rí ibi tó lọ sísàlẹ̀ jù níbi wick yìí, tó lọ ìsàlẹ̀ jù, òun là ń pè ní low.
Low yẹn túmọ̀ sí pé ibi tó lọ sísàlẹ̀ jù tí candlestick yìí dé, price iye tó lọlẹ̀ jù tí wọ́n fi ta ọjà yẹn dé ní àkókò yẹn, òun là ń pè ní low. Price tó pọ̀ jù ní àkókò yẹn, òun là ń pè ní high. So òun nìkan tí a rí ní ojú slide wa ń bì. Body open nísàlẹ̀, close lókè, low ìsàlẹ̀, high òkè. Tó bá ti jẹ́ bearish, open àti òkè ní open, close ìsàlẹ̀. Tí a bá wá lo àpẹẹrẹ candlestick tí kò ní wick, ibo wa la fẹ́ wá sọ pé high ẹ̀? High ẹ̀ náà níbi tó ti open, òun náà ní high. Low ẹ̀, òun níbi tó ti close. So tá bá wá, tẹ́ bá ń gbọ́ tí wọ́n ń sọ nípa OHLC candlestick, OHLC, nǹkan tó ń sọ fún wa ni pé O yìí ó túmọ̀ sí open, H ó túmọ̀ sí high, L ó túmọ̀ sí low, C ó túmọ̀ sí close. So tẹ́ bá ti lè gbọ́ OHLC, nǹkan tá à ń sọ nípa ẹ̀ ní candlestick, kò sí nǹkan míì. OHLC candlestick ni wọ́n túmọ̀ sí nìyẹn. Tó bá wá jẹ́ bullish, ibo ni O yẹn máa jẹ́? O yẹn máa jẹ́ sàlẹ̀, close ó máa jẹ́ òkè, high òun náà jẹ́ òkè, low ìsàlẹ̀. Ṣé ó yé wa báyẹn? So òun ni candlesticks. Báwo wá ni àwọn candlestick kan ṣe máa wá ní wicks tí àwọn míì ò ṣe kí ní wick? Màá ṣàlàyé fún wa, torí mo ti sọ fún wa ń sìn wípé a lè ní candlestick míì tí kò ní ní wick, a dẹ̀ lè ní míì tó máa ní wick. Kí ló fà á tí àwọn kan fi ní wick tí àwọn míì tí wọn ò fi ní wick? Ìdí tí candlestick fi ní wick òun ni wípé ìgbà tí ọjà náà bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ bullish candlestick yìí kí n fi ṣe fún wa. Ìgbà tí ọjà yìí bẹ̀rẹ̀, àwọn tí wọ́n ń tà, wọ́n kọ́kọ́ tà lọ sísàlẹ̀ kó di pé àwọn tó ń rà wọ́n gbé padà lọ sókè. So ìgbà tí wọ́n tà lọ sísàlẹ̀ tó ń padà lọ sókè yẹn, ó ń fi ipa sílẹ̀ wípé òun ti dé ibi báyìí rí. So ipa tí ó ń jẹ́ ká yẹn, òun ni wick. Tó bá ní nísàlẹ̀, a máa ń pè ní lower wick. Tó bá lókè, à ń pè ní upper wick. Lower wick ìyẹn tó bá wà nísàlẹ̀, upper wick ìyẹn tó bá wà ní òkè. So ìyẹn tí candlestick fi máa ń ní wicks. So yẹ kí wọ́n á fi àpẹẹrẹ bí candlestick ṣe máa ń ní wicks wọ̀n wá ní orí 1 minute chart. Ẹ mọ̀ pé mo sọ fún wa wípé candlestick chart tá a bá ti wà, àkókò yẹn ni wọ́n máa fi form. Tí n bá gbé chart yìí sí lọ́wọ́lọ́wọ́, wà ní 15 minutes, ó sọ pé ó kù 11 minutes, ṣùgbọ́n mo fẹ́ gbé chart yìí sí 1 minute kí nǹkan tí mò ń sọ kó lè bá yé yín. 1 minute chart. So lórí 1 minute, àwọn candlestick tó wà ní báyìí náà máa tètè form. Candlestick yìí sìn, ẹ ti rí ẹ pé ó ń lọ sísàlẹ̀ ní tẹ́lẹ̀, ṣùgbọ́n ní kété tó padà sókè yẹn, ó fi wick lẹ̀. Wick yẹn ni bí ipa tó jẹ́ ká mọ̀ pé ah, àwọn tí wọ́n fẹ́ rà, àwọn ló tì í sókè. So tí candlestick bá ti lè ń push lọ sísàlẹ̀, tó bá fi lè ní lower wick, ó túmọ̀ sí pé àwọn tí wọ́n fẹ́ rà, òun ló ń tì lọ sókè. Ẹ̀rí báyìí báyẹn sìn, bóyá ti lọ sísàlẹ̀, sọ pé àwọn tí wọ́n ń tà náà, wọ́n tún tì wá sísàlẹ̀. So bí candlestick ṣe máa ń create wick òun nìyẹn. So ìyẹn ni candlestick anatomy, candlestick anatomy. So àwa ní àwọn oríṣiríṣi candlestick, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa wípé a ní wọn lóríṣiríṣi. Àwọn candlestick yìí dẹ̀ ní nǹkan tí wọ́n ń sọ fún wa. Àwọn candlestick yìí, wọ́n ní nǹkan tí wọ́n ń sọ fún wa. So a ní single pattern candlestick. Ẹ jẹ́ n kọ jáde fún wa. Single pattern candlestick, a ní double pattern candlestick, a dẹ̀ ní triple pattern Candlestick. Nǹkan tó lè túmọ̀ sí ni wípé a ní candlestick ẹlẹ́yọ kan, a ní candlestick oní méjì, a dẹ̀ ní candlestick oní mẹ́ta. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Candlestick ẹlẹ́yọ kan òun ni single. Candlestick oní méjì, oníbejì, òun là ń pè ní double. Candlestick oníbẹ́ta òun là ń pè ní triple. So a máa wò, a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí single pattern candlestick. Single pattern candlestick. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ṣá ní ìbéèrè lórí nǹkan tí mo ti ṣàlàyé fún wa yìí nsìn? Ṣá ní ìbéèrè? Ta ni kò yé? Ajirash Ridwan Kunle, any question?
Yes, sir, ẹ máa sọ. No question, sir. Ẹ máa sọ.
Okay. Mr.
Yes.
Ridwan kọ́? Hello, Mr. Ridwan.
Ẹ máa nìṣó, no question.
All right. So now a fẹ́ wo àwọn single pattern candlestick ta ní. Nínú àwọn single pattern candlestick, àkọ́kọ́ tó wà nínú ẹ̀ òun ni pin bar. Ṣẹ́rí bá ti ń sọ̀rọ̀ lórí àwọn candlestick yìí nsìn, candlestick kọ̀ọ̀kan ó ní bullish, ó dẹ̀ ní bearish. Kí ni mo lè fi ṣàlàyé ẹ̀ náà o? Tá a bá ṣe ní dúdú, a ní pupa ẹ̀ náà, ṣùgbọ́n nǹkan kan náà ni wọ́n. Ṣé get? Àmọ́ wọ́n ń sàn kankan ọ̀tọ̀ọ̀tọ̀ fún wa. Ìkan jẹ́ bullish tó sọ fún wa pé a lè rà, ìkan jẹ́ bearish tó sọ fún wa pé a lè tà. Tá a bá ń sọ nípa pin bar, pin bar yìí ń sọ fún wa pé a lè rà, òun jẹ́ bullish, bullish lòun. Ìkejì ẹ̀ tó ń sọ fún wa wípé a lè tà, à ń pè òun ní shooting star. Shooting star eléyìí jẹ́ bearish. Bearish. Pin bar ó sọ fún wa pé a lè rà, shooting star ó sọ fún wa pé a lè tà. Èyí tá a tún máa sọ náà òun ni hammer. Hammer yìí náà sọ fún wa pé bullish. A dẹ̀ ní ìdàkejì ẹ̀ náà tó jẹ́ inverse hammer, ìyẹn sọ fún wa pé bearish. So candlestick yìí la máa gbé yẹ̀wò lénìí. Ẹ jẹ́ ká wò ó. Báwo ni pin bar candlestick ṣe máa ń rí? Pin bar candlestick ó máa ní ara tí kò tóbi jù, tí kò dẹ̀ kéré jù. Ó máa wá ní lower wick nísàlẹ̀ tó gùn. Ẹ bí mo ṣe yà á fún wa, ẹ ká máa yà á sínú ìwé wa bẹ́ẹ̀ o. Ó máa ní lower wick tó gùn, ó dẹ̀ máa ní upper wick kékeré, tàbí ká pè ní upper shadow àti lower shadow. Ó máa ní kékeré tí kò gùn tó èyí tó wà nísàlẹ̀. Kò ní ṣe rí upper shadow pin bar kò ní gùn tó èyí tó wà nísàlẹ̀. Tá bá rí candlestick tó bá rí báyìí, kò kí ń ṣe pin bar. Ó gbọ́dọ̀ kéré sí èyí tó wà ní ìsàlẹ̀. Ìyẹn gangan ni pin bar. A lè ní báyìí, this is still pin bar. A lè ní kó kéré báyìí, pin bar náà sì ni. Pin bar lélẹ̀. Ṣé wá rí pin bar yìí tó jẹ́ bullish candlestick? Ẹ jẹ́ ká fi sí colour green. Bó ṣe jẹ́ bullish candlestick yìí ń sìn, tá a bá fẹ́ sọ pé open àti close àti high, pé a fẹ́ label ẹ̀, open ẹ̀ tó kó jẹ́ bullish, ìsàlẹ̀ ń bí ni open o, close òun lélẹ̀, ibi tó parí ìrìn àjò ẹ̀ sí nìyẹn. High yẹn máa jẹ́ òkè ibi tí upper shadow yẹn wà tàbí upper wick, high lélẹ̀. Low òun ni ibi tí ìsàlẹ̀ lower wick yẹn parí sí, òun ni low. So eléyìí tá à ń wò yìí báyìí sìn, òun ni pin bar. Pin bar, pin bar yìí bó ṣe wà yìí, a lè wá ní náà ní bearish colour. Ó lè form jáde fún wa ní bearish colour, àmọ́ nǹkan tó sì ń sọ fún wa náà ni wípé àwọn tí wọ́n ń rà, wọ́n wà nínú market. A lè ní báyìí, méjèèjì báyìí pin bar ni. These two together, this is pin bar. Ẹ máa rí i pé kí ni ìdí tó fi ń sọ fún wa pé a lè rà? Torí wick lower shadow tó wà nísàlẹ̀ tó gùn yìí, ó jẹ́ ká mọ̀ pé Market yìí, candlestick yìí, ó ti ti ọjà lọ sísàlẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n ń rà, àwọn ló ti padà tí kíní fi gùn nísàlẹ̀ yìí. Ó jẹ́ ká mọ̀ pé àwọn tí wọ́n ń rà, wọ́n lágbára. So ìdílé lè tí ó fi sọ fún wa pé bullish, òun ló fi sọ fún wa pé bullish, bullish. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ lójú chart yìí, kí n fi àpẹẹrẹ hàn wá. Ẹ rí àpẹẹrẹ kan lélẹ̀, ẹ rí eléyìí. This is pin bar. Ó sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ rà wà nínú market. Eléyìí ní pin bar. Ó sọ fún àwọn tí wọ́n fẹ́ rà nínú market. Pin bar náà eléyìí, ó sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ rà, wọ́n wà nínú market. So ó ń jẹ́ wípé àwọn tí wọ́n fẹ́ rà o, wọ́n wà nínú nǹkan tí pin bar ń sọ fún wa nìyẹn. Ìdàkejì ẹ̀, òun là ń pè ní shooting star. Ìyẹn wá sorí kodò. Ìyẹn la ó ń sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ tà. Shooting star. Shooting star. So eléyìí dorí kodò, sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ tà, àwọn náà wọ́n ṣe kí ni, wọ́n wà nínú market. Tá bá ti rí èyí tí ó ní upper shadow, tó ní upper shadow, tí upper shadow ẹ̀ gùn àbí upper wick ẹ̀ tó gùn ju titi ìsàlẹ̀ ẹ̀ lọ, ó sọ fún wa pé àwọn sellers wọ́n wà nínú market. Ṣùgbọ́n ìtọ́ wáyé pé lower shadow ẹ̀, òun ló gùn ju èyí tó wà ní òkè ẹ̀ lọ, ó sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ rà, àwọn ni wọ́n wà nínú market. Eléyìí là ń pè ní pin bar. Èkejì yìí là ń pè ní shooting star. Tá bá ti rí shooting star, ó sọ fún wa pé àǹfààní tí ń wà fún wa láti tà. Tá bá ti ń rí pin bar, ó sọ fún wa pé àǹfààní tí ń wà fún wa láti rà. Àmọ́ kò kí ń ṣe gbogbo ibi tá a bá ti rí àwọn candlestick yìí, tá a bá ti ṣe rí wọn báyìí, àwa ti fi sáré rà àti fi sáré tà. Ó ní àwọn nǹkan, àwọn ibi tó ṣe kókó jùlọ tá a ti fẹ́ rí wọn. Àwọn là ń pè ní area of interest tàbí area of value. Irú àwọn area of value láti fẹ́ rí wọn kó ló dé pé a sọ pé bóyá a fẹ́ ṣe ìpinnu lórí wípé a fẹ́ rà tàbí a fẹ́ tà. Ṣùgbọ́n níbi tá a wà lọ́wọ́ ìyá àti ìmọ̀ nǹkan tó ń jẹ́ area of value, a sì kọ́kọ́ fẹ́ kọ́ nípa candlestick náà. And also ní fún candlestick, fún àwa tí ó bá jẹ́ wípé bóyá a wà nítòsí Ìbàdàn, ẹ lè wá sí ọ́fíìsì wa. A ní ìwé lórí candlestick tí ẹ lè rà, tó yẹ pé nígbà tí a bá ń kọ́ ẹ̀kọ́ náà, ẹ̀yin náà ti lè kà á lẹ̀, tó yẹ pé tá a bá kàn tí wá ń kọ́ ẹ̀kọ́, ó máa tún jẹ́ kí òye ẹ̀ kó tún wá máa yé yín sí. So a ní ìwé ẹ̀, tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ lè send message sí wa ní Telegram, tàbí tó bá yẹ pé bóyá ibi tí ẹ̀ ń gbé ó jìn, ẹ lè send message sí wa náà ní Telegram. A lè fi dispatch rider kí wọ́n fi gbé wá fún yín. Wọ́n lè bá yín deliver ẹ̀ wá, máa fún onímọ́tò láti lè fún yín ní ìwé náà, torí ó jẹ́ nǹkan tẹ́ pé ó máa tún ràn wá lọ́wọ́ nínú ẹ̀kọ́ wa. So ẹ ti rí pin bar àti shooting star. Ẹ ká sáré sọ̀rọ̀ nípa hammer àti inverse hammer. Ṣe rí hammer àti inverse hammer àti pẹ̀lú pin bar yìí tá a sọ̀rọ̀ nípa yìí, wọ́n jọra wọn, ṣùgbọ́n nǹkan kan yàtọ̀. Wọ́n jọra wọn, nǹkan kan yà wọ́n yàtọ̀. Ẹ jẹ́ kí a wo, fẹ́ delete àwọn ilé. Ok, so now a fẹ́ wo hammer. Hammer ní eléyìí. Hammer náà, òun náà ní irú nǹkan tí pin bar ní. Òun náà ní lower shadow tàbí lower wick, èyíkéyìí tí a bá fẹ́ pè é, àmọ́ kò ní upper wick tàbí upper shadow. Kò ní upper wick tàbí upper shadow. So a lè rí candlestick yìí náà kó wà ní colour green, which is bullish colour, tàbí kó wà ní colour red tó jẹ́ bearish colour. Ìkọ̀kan náà ni wọ́n sọ fún wa.
Wípé àwọn tí wọ́n ń rà, wọ́n wà nínú market, torí pé wọ́n ní long lower shadow, long lower shadow. Hammer, àwọn ò ní wick lókè. Tí wọ́n bá dẹ̀ máa ní wick lókè, torí ìgbà míì máa ń wà tí wọ́n máa ní wick lókè, tí wọ́n bá máa ní wick lókè yẹn, wick wọ́n máa rí kékeré, kò ní yọ síta dáadáa bíi titi pin bar. Ẹ rí pé títọ̀dọ̀ pin bar, ó yọ síta dáadáa tí a lè rí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé hammer ni, tó jẹ́ hammer candlestick, tó bá máa ní wick lókè, kò ní yọ sókè dáadáa, ó máa rí kékeré kékeré ló máa ṣe rí, bíi tíntín ní báyìí ló ṣe máa rí. Eléyìí náà sọ fún wa wípé a lè rà. Pin bar pẹ̀lú hammer candlestick, ó sọ fún wa wípé a lè rà. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Tá bá wá ń sọ nípa inverse hammer, òun náà jẹ́ ìdàkejì shooting star, tó ń sọ fún wa wípé a lè tà. Eléyìí ń sọ fún wa pé sell, sell lélẹ́yìí ń sọ fún wa. So òun pẹ̀lú shooting star, wọ́n jọ ń sọ fún wa pé sell. Shooting star sọ fún wa pé sell, inverse hammer náà sọ fún wa pé sell, pin bar sọ fún wa pé buy, hammer candlestick òun náà sọ fún wa pé buy. Ṣé ó yé wa? Aji Rash, Mr. Ridwan, ṣé ó yé wa?
Bẹ́ẹ̀ni sir.
Yes, sir. Ó yé.
Okay, so now a fẹ́ wo àpẹẹrẹ àwọn candlestick yìí ká lè identify ẹ̀ ní ojú chart wa. So mo fẹ́ gbé chart yìí sí 1 hour chart. Kò sí chart tá a lè ti rí o. So àpẹẹrẹ ń sìn yìí, ẹ jẹ́ n delete ẹ̀ láti lè dá mọ̀. Ṣe rí àwọn class táwọn bá ti ń ṣe tàti bá ti ń parí, ẹ̀ka náà máa lọ sórí website yìí, tradingview.com. Tẹ bá ti tẹ tradingview.com, tẹ register pẹ̀lú email yín, ó máa fún yín ní irú chart báyìí. Tá a bá ti sọ̀rọ̀ lórí candlestick kan, èyí náà fẹ́ lọ wò pé ṣé èmi náà lè dá mọ̀ fúnra mi, tí òun ṣe pé bí wọ́n kàn fi ràn mí pé òun lélẹ̀, ṣé èmi náà dá mọ̀ fúnra mi. Àǹfààní nìyẹn láti lè ra ìwé yẹn. Ìwé yẹn, àwọn assignment wà nínú ẹ̀ pé ó yá, ká wá irú candlestick márùn-ún báyìí, ká wá fúnra wa ní ojú chart. Ṣòye? So now, eléyìí tó wà mí báyìí sìn, ẹ rí pé hammer lélẹ̀, ẹ rí pé wick ẹ̀, which is the upper shadow, kò pọ̀, àárí àti ẹ̀rí gan ni, ẹ rí àárí. Ṣùgbọ́n kí ló ní? Ó ní long lower shadow tàbí lower wick. Eléyìí sọ fún wa pé àwọn tí wọ́n ń rà, wọ́n wà nínú ọjà. Eléyìí náà, pin bar, ẹ rí pé wick tòun ó hàn dáadáa lókè. Yàtọ̀ wà láàrin pin bar àti hammer. Eléyìí ní pin bar, eléyìí ní hammer, ṣùgbọ́n àwọn méjì, kí ló ń ṣe? Wọ́n jọ ń sọ fún wa wípé àwọn tí wọ́n ń rà, wọ́n wà nínú market. So eléyìí ní pin bar, eléyìí ní hammer candlestick. Ìdàkejì shooting star lélẹ̀. Ẹ ò kí mo sọ fún wa pé ó lè wá ní colour green tàbí bearish colour. Ẹ rí báyìí, eléyìí sọ fún wa pé àwọn tí wọ́n ń tà ni wọ́n wà nínú ọjà. Kí nìdí tó fi sọ fún wa pé àwọn tó ń tà? Torí pé wick ẹ̀, upper shadow ẹ̀, ó gùn ju titi ìsàlẹ̀ ẹ̀ lọ. Òun la fi mọ̀ pé àwọn tí wọ́n ń tà, àwọn ló wà nínú market. Àwọn tí wọ́n ń tà, àwọn ló wà nínú market. Tá a bá wo candlestick eléyìí tó ń form lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, kò tí ì parí ìrìn àjò ẹ̀ o. Tí candlestick kò bá tí ì parí ìrìn àjò ẹ̀, a lè tí ì sọ pé nǹkan báyìí ló máa dà. Candlestick yìí sì ní 11 minutes, so àti lè sọ pé bí a shooting star lélẹ̀ tàbí hammer, not until tó bá ti parí, tí 11 minutes yìí bá ti pé, tá bá wá rí nǹkan tó padà dì la lè wá sọ pé òkè àbóyá shooting star ní o tàbí hammer. But while on the process, àti lè sọ pé nǹkan báyìí òun ló ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ṣòye wà báyẹn? Ẹ jẹ́ kí n tún wo àpẹẹrẹ míì kí n tún fi hàn wá kó tó di pé a gbé kíláàsì wá sí ìdánudúró. Ok, tá a bá tún wo eléyìí bí báyìí náà, shooting star, ẹ̀rí ó jẹ́ ká mọ̀ pé àwọn tí wọ́n fẹ́ tà, wọ́n wà nínú ọjà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tá a ní àwọn candlestick yìí. Ẹ̀rí bí market ṣe lọ sísàlẹ̀, ó drop lọ sísàlẹ̀. Ẹ wo títí eléyìí náà tó sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ rà wà ní market. Kí ló ṣe? Ó lọ sókè. So ọ̀nà kan tí market fi ń bá wa sọ̀rọ̀, òun ni candlestick. Candlestick ó dàbí àrokò tí Yorùbá ń lò ní ayé àtijọ́. Tí a bá ti rí àdá àti kíní kan sọ pé ogun tí ń bọ̀, Tá a bá rí báyìí pé okay, kò sógun. Bẹ́ẹ̀ náà ni àwọn candlestick yìí. Tá a bá ti rí kan, a máa mọ̀ wípé okay o, eléyìí ń sọ fún wa wípé a lè rà. Tá a bá ti rí míì, ó sọ fún wa pé a lè tà. So pin bar, shooting star, inverse hammer, òun ni eléyìí. Ẹ rí inverse hammer náà. This is inverse hammer. Ó sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ tà, wọ́n wà nínú market. Ẹni bí ọjà náà ṣe lọ sísàlẹ̀ díẹ̀, market lọ sísàlẹ̀ díẹ̀. Inverse hammer náà tún rèé ní àárín yìí. So ìgbà míì wà tó yẹ pé wick yẹn tàbí shadow yẹn kó má gùn gan-an, kó kàn ra gùn kékeré. Àmọ́ nǹkan tá a fẹ́ ṣàkíyèsí ni pé báwo ló ṣe form, kí ni nǹkan tí ó jọ. Ẹ rí báyìí, inverse hammer tó sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ tà, àwọn ni wọ́n wà nínú market. Ẹ wo eléyìí nsìn, hammer, ó sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ rà, àwọn ni wọ́n wà nínú market. Ìgbà míì náà dẹ̀ tún wà tẹ́ pé àwọn candlestick yìí, a máa rí wípé àwọn eléyìí sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ rà wà nínú market, ṣùgbọ́n at the end of the day, ó máa tún padà lọ sísàlẹ̀. Eléyìí ni ibi tí ìwúlò stop loss tó ti wá wúlò. A ti sọ̀rọ̀ nípa stop loss, ṣùgbọ́n a sì máa kọ́ wa ní bí a ṣe ń set stop loss tá a bá ti dé practical stage. So ibi tí stop loss, ibi tí ìwúlò ẹ̀ ti wúlò nìyẹn. Tá a bá rí signal pé signal yìí sọ fún mi pé market yìí máa lọ sókè, àwa rà, ṣùgbọ́n ọjà yẹn wá lọ sókè, láti lè má pàdánù owó tó pọ̀ jù, a máa set stop loss. Tá a bá rí signal pé ọjà yìí máa lọ sí ìsàlẹ̀, a set stop loss, ṣùgbọ́n ọjà wa lọ sókè, láti lè má pàdánù owó tó pọ̀ jù, a máa set stop loss. So àwọn candlestick yìí, kò ṣe pé bóyá wọ́n ní 100% surety ìgbà tí mo ti rí eléyìí, ó di dandan dandan ọjà yìí máa lọ bẹ́ẹ̀ ni. Rárá o. Torí ẹ̀ la ṣe ní àwọn stop loss wa àti àwọn other techniques tí à ń lò pọ̀ láti lè rí pé à ń manage risk wa nínú market. So eléyìí ni ara àwọn single pattern candlestick. A sì máa wo àwọn míì ní àwọn kíláàsì wa tó tẹ̀síwájú. So ká tó dánu dúró, ṣé a ní ìbéèrè? Any question so far? Mr. Ajirash and Mr. Ridwan, any question?
Ẹ sà, ìbéèrè mi.
Okay.
Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín sà.
Ṣé Àwọn candlestick yẹn, ṣé one hour nìkan ni wọ́n ti ń ṣiṣẹ́ ni, àbí a lè rí wọn ní 15 minutes?
Rárá o, a lè lò wọ́n ní 15 minutes, a lè lò wọ́n ní monthly chart, àmọ́ ó ní a sì máa kọ́ wa nípa àwọn oríṣiríṣi trader tí a ní. Àwọn trader kan wà tó yẹ pé inú 15 minutes làwọn máa ti lọ ń trade. Àwọn kan wà tó yẹ pé orí day chart làwọn ti máa ń trade. So a máa sọ àwọn oríṣiríṣi trader yẹn fún wa. Àwa fúnra wa náà máa mọ irú yìí tí a fẹ́ jẹ́, wípé eléyìí lèmi fẹ́ jẹ́. Ṣó yé wa báyẹn?
Ok sir.
Ẹ
And then ẹlẹ́ẹ̀kejì, ibi tá a bá ti lè rí hammer candlestick, tẹ̀sán ẹ̀ explain fún wa sí pé ní a máa rà ní àwọn tó máa rà ló máa wà ń bẹ̀. So kí ni àwọn nǹkan ìṣòro wo la máa ní tá a bá fi mọ̀ pé ní ọjà yìí sì máa padà lọ sí òkè, àbí àwọn tó sì padà ló máa padà wọlé?
Ok, ya, òun ni wípé ẹ̀kọ́ wa ó sì ń tẹ̀síwájú. Kò kí ń ṣe candlestick yìí nìkan la máa lò, ó ní àwọn nǹkan míì tí a máa fi kún. Ṣó yé yín? Ṣùgbọ́n a need láti máa kọ lẹ́yọ kọ̀ọ̀kan. So àwọn nǹkan tá a bá ti fi ń kún yẹn ló máa jẹ́ ká mọ̀ pé irú bíi ni àwọn tó máa rà tí wọ́n ti máa wá, irú bíi ni àwọn tí wọ́n máa tà tí wọ́n ti máa wá. Ṣó yé wa báyẹn? Ṣọ nǹkan tá a ṣe máa kọ́ ó sì pọ̀ lóríṣiríṣi. So ẹ̀kan nínú ẹ̀ òun ni candlestick. Ṣàtúnì ìbéèrè?
Mo ti tán. Tí mo fẹ́ béèrè náà.
Alright, Mr. Ajirash ńkọ́? Mr. Ajirash?
Yes sir, ẹ máa sọ́lẹ̀, ó ti yé mi.
Ó ti yé yín. Ok, now sí mo wá fẹ́ fún wa ní assignment tá a gbọ́dọ̀ submit ẹ̀ kó tó di pé a ṣe next class wa ní ọjọ́ Wednesday. Mo fẹ́ kí ẹ̀yin náà lọ sí ojú chart yín, Trading View. Tẹ́ ẹ̀ bá ní tẹ́lẹ̀, ẹ kàn tẹ tradingview.com tàbí kẹ́ lọ download app ẹ̀ sórí fóònù yín. Ó simple, ó easy láti set, ó dẹ̀ máa gbé chart jáde fún yín. Lójú chart yín, candlestick tá sọ̀rọ̀ nípa yìí, mo fẹ́ kẹ́ screenshot ẹ̀. Èyí tẹ́ bá ti rí tó bá yẹ pé pin bar ni, ẹ máa screenshot ẹ̀, ẹ máa wá type pé pin bar lélẹ̀. Tó bá jẹ́ pé bóyá hammer náà ni, ẹ máa screenshot ẹ̀, ẹ máa type wípé hammer lélẹ̀, ẹ máa wá send ẹ̀ sórí Telegram wa. Ìdí ni pé láti lè mọ̀ pé okay, nǹkan tá a ṣàlàyé ó ti yé yín.
Tẹ bá dẹ̀ mú mi tẹ ìyá tó yẹ pé nǹkan mi lẹ kọ síbẹ̀, a máa lè correct yín. Èyí náà máa lè tètè mọ̀ pé àmọ́ ò tí ì mọ̀ kíní yìí o, jẹ́ kí n sì tún wá sí o. Ṣó yé wa báyẹn?
Ó yé, ó yé wa.
Okay, alright. So a máa tún máa pàdé ní next class.
Okay sir, ẹ ṣé gan sir.
Yeah. Have a nice day.